Èmi ò tí ì bá Alhaji Saoty Arẹwà sọ̀rọ̀ rí. Ìyẹn tán pè wọ́n gẹ́gẹ́ bí àsìn bíyàwó wọn ṣe pè wọ́n. Ó ní Afeez Abiodun aka Saoty Arẹwà. Mi ò bẹ́ anybody sọ̀rọ̀ rí nínú band wọn. Mi ò dẹ̀ pè wọ́n rí, mi ò pe band wọn rí, mi ní connect, mi ò ní contact wọn kankan. But mo fẹ́ sọ̀rọ̀ bí kíní fídíò yẹn ṣe ń trend àti voice note ìyá àbíbá àbí ìyá àbíbá dẹ̀ ni tí wọ́n play. It was so ridiculous. I am so disappointed in her. Yẹn ní kí ni reason? Mi ò sọ pé gbogbo nǹkan tó sọ pé allegation tó fi kan Alhaji Saoty Arẹwà yẹn, mi ò sọ pé she's right or she's wrong. My own opinion is, ẹ jọ̀ọ́, ṣé family títí wọ́n ti kú ni? Ṣé Sister Fọlákẹ́, ṣé wọn ò ní ẹbí mọ́? Wọn ò ní ìyá, wọn ò ní bàbá, wọn ò ní bàbá, wọn ò ní ẹ̀gbọ́n? Àbí ṣé family Arẹwà tí wọ́n ti kú pátápátá? Tí Alhaji Saoty ò bá níyà, ṣé wọn ò ní ẹ̀gbọ́n, wọn ò ní àbúrò, wọn ò ní àwọn ọ̀rẹ́, wọn ò ní ojúlùmọ̀, tó wá jẹ́ wípé orí ayélujára níbi tí ò ti ní parẹ́ mọ́ láéláé ló wá gbé ọ̀rọ̀ ọkọ ẹ, ẹni tó bímọ bíyá méjì ọ̀ mẹ́ta fún, ló wá gbé fáwọn useless blogger tó jẹ́ pé títí wọn gan wà lára wọn, ó worst. Ọkọ wọn ń dọ́mọ ọ̀dọ̀, ọkọ wọn gan ó dó step daughter wọn, tó jẹ́ pé ọkọ wọn gan ti dó ọmọ ọmọ wọn rí tí òun ṣòun ló bí i, tó wá gbé ọ̀rọ̀ títí ẹ, ó wá mú dirty linen ní títí ẹ, ó wá pọ̀ sá, ó wá bẹ̀rẹ̀ sí ní ìnà báyìí pé ayé ẹ mọ́, ayé ẹ mọ́ wò ó, ẹ máa tọ́nà wò ó, ẹ máa tọ́nà wò ó. Let me say this to you. Ṣé rí nǹkan tó ń pè ní pedophile? Nàìjíríà ló ga sí jù. Nǹkan tó ń pè bẹ́ẹ̀ ó pọ̀ bàjẹ́. Ìṣekúṣe, àlè yíyàn, ìdókùdó, ìwàkiwà, ó kún sórí àwa, ó kún sọ́wọ́ àwa Yorùbá. Òwe Yorùbá kan sọ pé a kì í ti ilé ẹjọ́ dé sọ̀rẹ̀. Obìnrin tó bá ti ṣerú nǹkan tí ẹ Madam Fọlákẹ́, ìyẹn ìyá àbíbá, ex Saoty Arẹwà tó ṣe yìí, wọ́n ń ṣe obìnrin re, wọ́n ń ṣe obìnrin alálùbáríkà, wọn ò dẹ̀ ra àlùbáríkà fún àwọn ọmọ tí wọ́n bí. That is the reason why tí ẹ ṣe máa rí àwọn ẹlòmíì tí bàbá mi máa ní pé mo kọ̀ ẹ́ tọmọtọmọ. Wo adúrú èpè tó nìkan ṣẹ́ fún bàbá àwọn ọmọ, kó tiẹ̀ wá máa ṣépè yẹn fún ní kọ̀rọ̀, kó tiẹ̀ máa wá ṣẹ́ fún lórí voice note fúnra rẹ̀, kó má gbé fóònù, kó máa fi nọ́mbà míì ju voice note yẹn. Princess Olúwa nífẹ̀ẹ́ mi, ẹ kúrò lẹ́yà mi. Kó máa rọ èpè yẹn fún. Jẹ́ ń sọ fún ẹ, most of our bloggers àti speakers yẹ̀yẹ́ tó wà lórí Facebook yìí, nǹkan tó wà lára páàdì tó wà lára ẹlòmíì, kọ̀ọ̀kan onírin ò lè bò ó. Bọ́ tó bá ti gbé títì ẹ wá, wọ́n á bẹ̀rẹ̀ sí ní tanná sí báyìí, wọ́n wá sọ di nǹkan pàtàkì, wọ́n á wá bẹ̀rẹ̀ sí ní da ṣingọ́ọ̀mù sẹ́nu, wọ́n wá máa rún, wọ́n á máa rún, wọ́n á máa rún. Tí ò bá ṣọ́ra, wọ́n á rún tán pátápátá. Ó dìgbà tí tó bá mumi sí ṣingọ́ọ̀mù yẹn tán, wá fi sweet lé lórí, tó wá di pẹ̀tẹ̀pẹ̀tẹ̀, wọ́n á wá tú dànù. Ìgbà yẹn náà máa jáwọ́ lórí ọ̀rọ̀ ẹ̀. I am so ashamed of you because you are a Muslim for that matter. Obìnrin ní ẹ̀ náà, irú ìwà tó wù yìí náà, irú ìwà ìjà, ẹ mọ̀ pé tóyọ̀ bá ti gbọ́ voice obìnrin, obìnrin tó wà violence, wọn ò ní láti sọ fún ẹ. Òun lè ṣe máa rí pé àwọn òṣèré yẹn, nǹkan tó bá good at normal role yẹn náà máa ń play, náà máa ń play. Voice note yẹn gan, wọ́n ní action speak louder than voice. Voice note àtọ̀rọ̀ tó ń sọ, ó jẹ́ ká mọ̀ pé ìyàwó oníjàgídíjàgan ni ẹ́. Ó jẹ́ ká ó fi hàn pé ìyàwó onípàǹlẹ̀ ni ẹ́. Ìyàwó tọkọ bá sọ méjì, mo gbọ́dọ̀ sọ márùn-ún ni ẹ́. O ò ní ọ̀wọ̀, o ò dẹ̀ ní tẹríba, simply because you have married that man when there is nothing. So that is the way you were being treating him tipẹ́tipẹ́. Nígbà tọ́lọ́run wá gbógo fọ́lẹ̀, àbí Saoty, àwọn èèyàn ṣàfẹ́, ó ti pẹ́ ṣáà ti ń kọrin. Ṣé you get what I'm saying? Ó ti pẹ́ tí Saoty ti ń kọrin náà, kọ́lọ́run tó wá tàn mọ́lẹ̀ sí gbogbo ayé tó wá máa gbé kiri.
And you want to continue that way. Mi ò tí ì bá tí n bá bá Saoty sọ̀rọ̀, tó bá jẹ́ pé nǹkan tí mò ń sọ yìí Saoty sọ fún mi, kẹ́lẹ́dà ẹ fi ìyà jẹ mí. Fọlákẹ́, mi mọ nọ́mbà Saoty, mo lè fi fóònù mi hàn yín. Mi ì pe Saoty rí. Mo máa tiẹ̀ ń like bó ṣe máa ń kọrin ni, that is it. But voice note tó tán play lèmi fi ń judge. Omi ò kí ń play show ní show, I don't do it. Voice note tán play tó ti ṣe àdúrú èpè fún ọkọ ẹ, bàbá àwọn ọmọ ẹ. My dear, àwa gan ti kọkọ rí, mẹ́ta ni mo ti kọ̀ rí. Ogbó àbò dáhùn, kò sí kankan tó máa ní pé mo pè òun ṣépè fóun rí, nítorí pé kéèyàn fàyàn lọ́lọ́run lọ́wọ́ gan, ó ju kó fẹnu ẹ ṣépè fún onítọ̀hún lọ. You said Saoty went to grant an interview and she said o máa ń yàlè. I'm still wait. Èmi fẹ́ lọ wá interview yẹn o, torí pé àwọn gan tó bá jẹ́ pé wọ́n sọ bẹ́ẹ̀, I will still come back. Èmi ò tí ì mọ̀ ọ̀dọ́ ta ti grant interview yẹn, because àwọn èèyàn máa ń múrọ́ lóye ni, a kì í parọ́ rárá, a máa ń mú báyìí lódìndín ni. Tá bá ti fẹ́ wá wíjàre, tá bá ti fẹ́ wá àtàmọ́mátàmọ́, àwa máa pa àwọn ọ̀rọ̀ oríṣiríṣi, èpè rigidirigidi. Ǹjẹ́ tí ọ̀tá ò bá ṣoríire, ǹjẹ́ kò ní affect àwọn ọmọ títí ẹ? Ẹni tó bímọ fún ni o, èèyàn tó ti gorí ẹ̀ rí, tó ti gorí ẹ̀ rí, ìwọ náà ti gorí ẹ̀ rí, o ti wa báìkì, o ti sáré, o ti lọ ajá ń sáré, owó ń jóná, o ti gbẹ́nu sí lẹ́nu rí títí tí tó fi bímọ méjì àbí mẹ́ta ló bí fún. That is the reason why tó ṣe lose ilé tọkọ fún ẹ, àbí sáà tí ò kọ́lé fún ẹ. Fọlákẹ́, ìwà jàgídíjàgan yìí ló máa fi ṣe tó fi gbélé fẹ́ lómi tán ẹ̀ṣẹ̀ fẹ́. Owú ló ba yí ẹ̀ jẹ́. Àwọn tí ò bá mọ̀ wọn mọ̀ ni. Owú pé ọkọ mi fẹ́ yàwó mi, kò dẹ̀ sí anybody tó máa ṣe tí ara ò ní ta. Mi ò blame ẹ pé o jealous pé wọ́n fẹ́ yà. Bó jẹ́ mi tí mo ti darúgbó ọ̀sán gan yìí gan, tó bá fẹ́ yàwó mi lèmi sèmi gan kọ́kọ́ dalẹ̀ rú, ṣùgbọ́n mi ò ní fàágùn, nítorí pé ẹni tó bá tiẹ̀ fẹ́ yàwó lé kó máa dúpẹ́ ni. Àwọn àlè tó wà ń ta tó fojú rí ńkọ́? Àní nínú blood ọkùnrin ló wà pé nínú blood stream wọn ló wà pé wọn they must cheat. Ṣọwárí ẹni gbogbo ẹni tó bá ti fó lórin, ó yẹ kó ti máa wò pé ìyàwó ayé lòun, ọkọ òun lè fẹ́ as many as possible. Ó yẹ kó ti ríra ẹ̀ bí ẹni wípé yes, bóun ṣe wà yìí o, ìyá àwọn ọmọ òun lòun jẹ́, kó máa tọ́jú àwọn ọmọ tó bá ti ń múlẹ̀, tó bá ti ń provide fáwọn, because tí olórin bá wọ bá tiẹ̀ rí, daddy wa ń kọ́, daddy wa, daddy gangan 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 gangan, olórí gbogbo gbogbo, olórí oko káfàtà yẹn, Máyégún of Yorùbá land. Ó mọ ìyàwó tó lè bolórin dọjú alẹ́. Bí wọn ò fẹ́ wọn wá fẹ́ wọn wá ẹwà lọ sí ibi 40th birthday àbúrò sister kò gbagídíta lánàá. Olórin tó pè, mo kàn ń rẹ́rìn kí tó lè, mo kàn ń wò báyìí, very young girl, ọmọ kékeré. Bí bàbá yẹn ṣe ń kọrin báyìí ló wá yọ̀ dìtà ń wí, ló wá yọ sẹ́yìn báyìí. Bí bàbá yẹn ṣe ń sún mẹ́yìn ló ń sún tẹ̀lé, bó ṣe ń sún mẹ́yìn ló ń sún tẹ̀lé, bó ṣe ń sún mẹ́yìn ló ń sún tẹ̀lé, ló wá fìdí rìn báyìí, ló ń jó, ló ń jó. Ó mọ ọjọ́ yẹn jó quite alright, bẹ́ẹ̀ ló ń fìdí rìn, ló ń fìdí rìn, ló kọ̀ dí sí báyìí. Ìgbà tí ẹni yàn kì í ṣakúkó, tí ò dẹ̀ kì í ṣakúra, ṣé kò ní ti pé pàdé mi lẹ́yìn ìsìn Deborah? Ṣé wọn ní wọ́ọ̀ṣì àwọn tó ti jẹ́ pé wọn kì í ṣe lédè wa gan, tó jẹ́ pé Yíbò ni wọ́n, Haúsá ni wọ́n, tó bá ti jẹ́ pé olórin iṣẹ́ ayé náà ń ṣe, one state ọmọ kan ni, one city ọmọ kan ni, one country ìyàwó wà ń bẹ̀. Nítorí pé mo rí ẹ nínú voice note tèmi gbọ́ yẹn, jẹ́ lọ sí owú ló ń dà ẹ́ láàmú. Ó ní wọ́n máa ń nara wọn, wọn bá nara, báwo nìyẹn ṣe kàn wọ́? Olóhùn àtẹ̀tẹ̀ ṣẹ̀fẹ̀ ń sìn máa ń nara wọn ni o, wọ́n máa ń nara wọn ni o. Sister Abẹ́fẹ́ mi máa gbúròó yan ọjà yín màmá mi báyìí. Ẹ̀yin obìnrin tó yẹ pé ìgbónára ẹ̀ kí ń lè calm nígbà yí àwọn ìyá aláya wa, ṣáwọn bàbá ńlá kú bàbá wo fẹ́ yàwó mẹ́rin, tọ́jú máa lọ rú pákí lọ́nà oko, tọ́jú máa dáko tẹ́bà láwọn fẹ́ yàwó mi lè pé kó lè ràn lọ́wọ́. Ṣé kó lè ràn lọ́wọ́ nìkan? Ṣé wọ́n jọ ń wọnú yàrá wọn ń bá wọn sùn àbí wọ́n ń bímọ? Irú ìwà tó wù yìí, Fọlákẹ́, Táyè bá gbà ẹ̀, wàá pa ọkọ ẹ̀, wàá tún wá pa àwọn ọmọ ìyàwó tó bí fún un, because ìgbónára yẹn was really too much. Wo adúrú èpè tó ṣẹ́ fún ọkọ ẹ̀. Sister Abẹ́fẹ́, okay, no problem. Wá dúró èpè, wo bó ṣe tú àṣírí. Ṣẹ́yìn náà rí i tó fi sọ yìí pé kò dá kí ọkùnrin fi àṣírí wọn obìnrin. Àdínbí pé máa yìí ní àwọn àṣírí ńlá tó ju ìtò sọ yẹn lọ. Olóńbọmọ ẹ̀gbọ́n ẹ̀sùn, ṣé bí kò ń ṣọmọ ẹ̀gbọ́n títí ẹ. You were even went and went and went and said iye ọkọ ẹ ọlọ́kọ mẹ́rin ni. Can you imagine? Irú foundation wo ló fi sílẹ̀ fáwọn ọmọ ní àwọn ọmọ tó ń jórúkọ Saoty yìí o? Irú foundation wo, irú wa ló fẹ́ kí ìyá ọkọ ẹ kọ sáwọn ọmọ ẹ? Because àwọn Yorùbá máa ń pòwe kan wá ní ọmọ tẹ́yà bá bí, ẹyẹ ló máa jọ. Ọmọ tí wèrè bá bí, wèrè náà ni ó jọ. Wọ́n ní òjọ wèrè tẹsẹ̀tẹsẹ̀ bíi tìyá ẹ̀. Òun fìwà burúkú, òun fi aburú, òun bọjọ́ ọ̀la àwọn ọmọ ẹ jẹ́. Kò sí obìnrin tó bá béèrè láìpẹ́ kí ló tó fi kú òǹlé ọkọ àkọ́kọ́ tí ò ní rí sọ.